Eléyìí lágbára o. Ah, ǹjẹ́ ẹ ti gbọ́ lórí awuyewuye tó ń lọ lórí ìjà tó wáyé láìpẹ́ yìí láàrin Portable àti Carter Efe? Gbogbo wa náà la gbọ́ gbogbo bó ṣe ń lọ, gbàsgbòs tó ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan wọ́n ti rò pé, ah, bíjà yìí ṣe ń lọ, Carter Efe ó máa ṣe o. Ìwọ tó rí lẹ́ngẹ́lẹ́ngẹ́ yìí, Portable tó jẹ́ wípé ó ti jàjà yìí, tó ti na àwọn èèyàn lóríṣiríṣi. Ó kọ́kọ́ na Speed Darlington. Gbogbo wa náà la rántí Speed Darlington gbà yẹn. Àwòrán ẹ̀ náà lẹ̀ ń wò yìí. Lẹ́yìn tí Speed Darlington àti Burna Boy wọ́n ní gbàsgbòs kankan, ká tó mọ ohun tó ṣẹlẹ̀, ó ṣàjá sí wípé Portable àti Speed Darlington, àwọn náà wọ́n tún ní àwọn kankan no gbàsgbòs tiwọn. Ká tó mọ ohun tó ṣẹlẹ̀, wọ́n ní pé okay o, èèyàn kan organize pé ẹ ṣáà jẹ́ ká ẹ jà lórí àwọn box celebrity boxing tí wọ́n dálẹ̀. Òun ló ṣe ní pé okay o, Portable ṣo lè na Speed Darlington, ìjà máa wáyé. Láti ibẹ̀ lọ ní Burna Boy náà jáde pé Portable, tó bá lè bá mi na Speed Darlington sẹ́ẹ̀, màá fún ẹ ní ₦20 million. Gbogbo wa náà la rántí bó ṣe ṣẹlẹ̀ nígbà náà lọ́hùn. Ká tó wí ká tó fọ̀, ìjà náà ó máa ṣẹlẹ̀. Ká tó mọ ohun tó ń ṣẹlẹ̀, Portable ó na Speed Darlington nígbà náà lọ́hùn. Ibẹ̀ ni Burna Boy ti jáde pé, ah, Portable, ó ṣèyí náà, ó yá, fún mi l'account number ẹ. Portable gba ₦20 million lọ́wọ́ Burna Boy. Burna Boy ó ṣáà make sure pé ó fulfill promise ẹ̀. Ká tó wí ká tó fọ̀, Portable àti Charles Okocha, ọ̀gbẹ́ni tó máa ń act fíìmù àwọn olóyìnbó yẹn, àwòrán ẹ̀ náà lẹ̀ ń wò yìí. Òun àti Portable, àwọn náà wọ́n tún ní gbàsgbòs kankan láàrin ara wọn. Ká tó wí ká tó fọ̀, Portable ó tún na Charles Okocha. Àá, ó wá di belt méjì tí Portable gbà. Báwo ló ṣe ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Carter Efe? Nítorí pé bó ṣe ń lọ sìn, Portable ní pé Carter Efe ò lè na òun, pé òjòrò ni àwọn organizer, òjòrò ni wọ́n ṣe. Ó ní àá, pé báwo ni ṣé tó bá pé ìwọ náà ni, ṣe ń gbọ́rọ̀, tó bá jẹ́ pé ìwọ náà ni, ṣé wàá lè concentrate? Pé ìyàwó òun wà ní labour room. Gẹ́gẹ́ bí Portable ti ṣe sọ, ó ní ìyàwó òun ó wà ní labour room nígbà tí ìjà yìí bẹ́lẹ̀, pé nǹkan tó fà á nìyẹn tó yẹ pé òun ò concentrate dáadáa, pé in fact nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé wọ́n gbọ́dọ̀ fún òun ní ₦200 million nítorí pé òjòrò ni ìjà náà balẹ̀. Ẹ kó tó di time yìí tí Portable ń sọ gbogbo eléyìí, báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló dé tí ìjà yìí ṣe wáyé láàrin Portable àti Carter Efe? Ẹ̀yọ́ ọmọ Yorùbá, ẹ mẹ́wàá ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀. Bí gbogbo ẹ ṣe ń lọ, Carter Efe skit maker ni. Ká tó mọ̀ tó ṣẹlẹ̀, Carter Efe ó wáyé, ó jáde, ó ní pé òun fẹ́ máa ṣe stream online. Nfa bá ṣe ń sọ̀rọ̀ ẹ, Carter Efe is one of the best streamer in Africa. So Carter Efe dẹ̀ máa ń lo àwọn celebrity pé ẹ wò, ẹ̀yin celebrity, ẹ wá, ẹ kò yé yín, tẹ bá wá join ní live session mi, a máa ṣe báyìí, a máa ṣe báyìí. Láti ibẹ̀ lọ, Carter Efe máa ń rówó. Á sọ oríṣiríṣi tó ń ṣẹlẹ̀ live streaming. Láti ibẹ̀, lẹ́yìn tí Carter Efe ti lo oríṣiríṣi àwọn celebrity, ó tún lo Davido ńgbà yẹn náà. Gbogbo àná la rí fídíò yẹn, òun àti Davido. Ṣùgbọ́n lẹ́yìn náà, ó wá wò pé, ah, ta lòun tún lè lò? Ó ní pé òun máa lo Portable. Ó ṣáà invite Portable pé, "Portable, mo máa fẹ́ kó wá sí live stream mi." Carter Efe fẹ́ lo Portable láti pawó lórí live stream. Portable, gbogbo àlẹ́ àmọ́ ọmọ Lálọ́mìnà, ó já rẹ̀, ó ní, "Wo, èmi ò ṣe àṣedànù. Ìwọ tó bá mọ̀ pé o fẹ́ gbé mi, wàá sanwó ni, because owó ló fẹ́ fi pa." So Portable sọ fún Carter Efe pé tó bá ti lè san ₦10 million, ₦10 million, màá wá sí show ẹ. Ẹ̀hẹ́n, a mọ̀ pé owó ló fẹ́ fi pa, pé ó lé tèmi bá wá sí show ẹ lásán.
Wàá pa ju 10 million yẹn lọ. Àti bẹ́ẹ̀ lọ, Carter Efe ní láyé báyìí máa san 10 million fún ẹ, pé mi lè san bẹ́ẹ̀. Wọ́n ṣáà ṣe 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 ṣe, at the end of the day, Portable ò lọ. Ká tó mọ̀ tó ṣẹlẹ̀, gbàásgbò ṣẹlẹ̀ láàárín àwọn méjì, kò work out. Lẹ́yìn yìí, ẹ̀yọ́ ọmọ Yorùbá, òun ni àwọn tí wọ́n organize boxing, celebrity boxing láàárín àwọn celebrity, wọ́n ní okay, a máa fẹ́ kí Portable àti Carter Efe, at least ẹ̀yin náà wọ́n mọ Carter Efe dáadáa náà, wọ́n mọ Portable dáadáa, a máa fẹ́ kẹ́ kíjà wáyé láàárín yín. Carter Efe ní ẹ̀ à nǹkan tí mo fẹ́ gangan nìyẹn. Portable ní màá nà Carter Efe pàṣẹ. Gẹ́gẹ́ bí wàá dẹ̀ ti ṣe mọ̀ pé Portable oníjàgídíjàgan èèyàn ni. Portable ti lọ kó oríṣiríṣi àwọn eruku oríṣiríṣi, gbogbo ẹ̀ náà là ń rí lórí ẹ̀rọ ayélujára, gbogbo fọ́nrán yẹn náà ló wà káàkiri. Ká tó wí ká tó fọ̀, Portable àti Carter Efe wọ́n bẹ̀rẹ̀ sí ní lérí fúnra wọn. Carter Efe ní òun máa na Portable pa. Portable ní màá Carter Efe, ah, ó mọ story mi ni, ah, èmi tí mo ti gba belt méjì, ọmọ, no be small something o. Èmi tí mo ti gba belt méjì, mo na Speed Darlington pa, kò lè mí mọ́. Mo na Charles Okocha pa, wọn ò bí dáa. Gbogbo náà là ń rí ibi tí Charles Okocha tó fi ń ṣe bí obìnrin tí Portable ń nà lálùbọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wò pé ah, Portable yìí ó máa na Carter Efe o. Carter Efe tabadẹ̀ rí nígbà tí Carter Efe gan bọ́ṣọ gbogbo ara ẹ̀ wá wò pé eléyìí ò légungun, ṣé léyìí? Ṣùgbọ́n Carter Efe ní pé láyé òun máa na Portable sẹ́ẹ̀. Ah, àwọn èèyàn wò pé ah, eléyìí ó máa lágbára, ìjà yìí ó máa lágbára. Ká tó wí ká tó fọ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde, àwọn èèyàn bí E-Money, wọ́n promise E-Money pé anybody tó bá win, ó máa fún ní ₦50 million. Meanwhile, Portable òun ti ń pariwo pé ọ̀ bóun lòun lówó yẹn, and ó dẹ̀ ní pé 50 million gan kéré, pé wọ́n gbọ́dọ̀ fún un ní mọ́tò. Òun máa gba mọ́tò, òun máa tún gba ₦200 million, pé torí òun tiẹ̀ ti nàná. At the end of the day, ó ṣẹlẹ̀ o, ìjà yìí ṣẹlẹ̀ ní 1st of May tó lọ yìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ti wò pé Portable ó máa na Carter Efe pa, tó ti wá fi dójú ẹ̀ wípé Carter Efe àti Portable tí wọ́n tún bẹ̀rẹ̀ sí ní lérí tán léka a day before ọjọ́ yẹn, wọ́n lérí, wọ́n léka síra wọn. Ẹ̀yin ọmọ Yorùbá, gbogbo náà la rí bó ṣe lọ. Ṣé báwo lẹ ṣe rọ́rọ̀ yìí sí? Ṣó òjòrò ni lóòótọ́ àbí Carter Efe na Portable lóòótọ́? Bí ọ̀rọ̀ yìí ṣe lọ, ó funny, ó funny. Ṣùgbọ́n bí gbogbo ẹ ṣe ń lọ, gbogbo náà la rí bó ṣe lọ wípé Carter Efe ó gbìyànjú, kò sẹ́ni tó
Ẹ̀yin ará ilé, kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Bẹ́ẹ̀ ni, kí lẹ rí sí? Ṣé tòótọ́ ni àbí báwo lẹ ṣe rí sí? A ò ní rí jù báyìí lọ lórí eléyìí, a ó máa bẹ́ ọbẹ̀ níbẹ̀ ṣu. Ó dàbọ̀.